Òṣogbo rẹ̀ tán ayé máa ń bínú Ọlọ́run. Bàbá ọ̀rọ̀ ayé ó máa sùn mí o. Ẹ̀rù ń bà mí aráyé burú o, aráyé burú o, aráyé burú. Àyà ń fò mí ènìyàn ò máa sùn ọ́ o, Ọlọ́run. Òṣogbo rẹ̀ tán ayé máa ń bínú o. Ọ̀rọ̀ mi yà wọ́n lẹ́nu o, Ọlọ́run. Ìkòkò ń ṣe ṣú ẹnìkan gbọ́ o. Ọ̀dọ̀ wa gúnyán òkìkí ń kàn o. Bàbá má ṣe gbà wọ́n láàyè. Kì í ṣe rẹ̀ mọ́mọ́ ti bàjẹ́ o. Ọlọ́run.
Òṣogbo rẹ̀ tán ayé máa ń bínú. Bàbá
Bàbá ọ̀rọ̀ ayé mọ́ sí mi o.
Òṣogbo
Òṣogbo rẹ̀ tán ayé máa ń bínú Ọlọ́run.
Bàbá ọ̀rọ̀ ayé
Ọ̀rọ̀ ayé.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV, lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Ọlọ́run Èdùmàrè á déyànjú gbogbo wa ládé o. Ọlọ́run tó ń mú rírí jáde nínú àìrí, ògo ní fókọ rẹ̀. Lórí ètò Ẹkú Ìyànjú la tún ti bẹ̀rẹ̀ láṣàlẹ̀ yìí. Ọlọ́run, ògo ní fókọ rẹ̀. Ó tójọ́ mẹ́ta lórí ètò yìí. Ẹ kú ilé o. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú àtàárọ̀. Fámílì ńkọ́ o? Adẹ̀kú ti coronavirus yìí. Lọ́lọ́run mi Èdùmàrè, níwòyí ọdún 2021, èmi àti yín àjọ dìmọ́ra wa, àjọ kíra wa kú oríire, akúrìn àjò. Ọlọ́run mi ò ní jẹ́ kémi àti yín ká bá àsìkò coronavirus yìí lọ o. Ẹ wà láàyè, mo wà láàyè, Ọlọ́run, ògo ni fókọ rẹ. Àtẹ́wọ́ mo bá làwọn ọ̀mẹ́ni ó kọ́, Ọlọ́run, ògo ni fókọ rẹ o. Mo gbọ́njú bárun lórí, mi ò mọ bó ṣe wù, Ọlọ́run, ògo ni fókọ rẹ. Mo sùn, mo jí, Ọlọ́run, ògo ni fókọ rẹ. Ipòkípò tẹ̀dá bá wà láyé, ká máa dúpẹ́. Ìyẹn mo ṣe ń dúpẹ́ láṣàlẹ̀ yìí. Ọlọ́run, ògo ni fókọ rẹ. Ọ̀pọ̀ làwọn tájọ sùn lálẹ́ àná ṣùgbọ́n tí wọ́n jí láwùrọ̀ yìí. Ọlọ́run, ògo ni fókọ rẹ.
Dádì àti mọ́mì, ẹ̀yin náà ẹ jí, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo ni fókọ rẹ̀. Bàbá ló ń ta ló ti wà lórí ẹ̀rọ agbágbé látàárọ̀. Àwọn náà jẹ́ kẹ́ máa gbóhùn mi kedere, àwọn náà jẹ́ kẹ́ máa wò mí. Gbogbo ojú tẹ̀dẹ̀ fi ń wò mí ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ mi náà ò ní di. Ẹ bàbá ló ń tà, àwọn ni wọ́n ti ń to gbogbo ẹ̀ pọ̀ látàárọ̀. Ẹ ìdí ẹ̀ mo fi ń sọ wípé iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́, òkè òkè lẹ́ẹ̀ máa lọ, iléeṣẹ́ yìí ò ní jóná, àpò yín, ọwọ́ yín ò ní kànsàlẹ̀ àpò. Ẹ ṣàmì kẹ kámi àdúrà jẹ. Èmi ọmọ yín náà ní AIJ. Àwọn tó ti máa ń bá mi lọ lórí ètò yìí, wọ́n ti mọ bá a ṣe ń ṣe é. AIJ, AIJ ti wà ń bí lórí ètò Ẹ Kú Ìyànjú. Mo kí gbogbo wa, ẹ kú ilé o. Lápá ọ̀dọ̀ yín lọ́ọ̀ yẹn, mo mọ̀ pé lẹ̀ tí ń ṣú, ó ti ń dúdú. Ara ṣé Ọlọ́run ọba mi òkè náà ni. Ẹ lọ́dọ̀ wa ń bí ìta sì mọ́ kedere o. Àṣẹ ń tibi iṣẹ́ dé la tún ní ká tún wá para wa lẹ́rìn-ín, ká mọ́rọ̀ kan àbí méjì ká fi kọ́ra wa lọ́gbọ́n. Ọ̀rọ̀ ìṣíjú, ọ̀rọ̀ ìṣítí ni mo mú wá fún wa láṣàlẹ̀ yìí. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa bá mi ká lọ, ẹ máa reason pẹ̀lú mi. Ẹ kú ilé, ẹ̀yin tẹ̀sẹ̀ ń múra bí iṣẹ́, ẹ kú múra o. Àwa tá a ti dé náà, a kú ilé. A fẹ́ wọ agbami ètò lọ báyìí. Ẹ kú ìyànjú, ẹ kú kalẹ̀. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn, kú ìyànjú.
Kẹ́lẹ́kọ́dé orúkọ la òṣùpàdé alóyin lòun.
Ẹ̀bẹ̀ ṣe ń tibi iṣẹ́ dé, ẹ̀dà nǹkan tútù sáyà.
Ìgbà tó dé là ń lò yìí o, màgòmágó kankan ò sí ń bẹ̀.
Ẹ má lo àgbo jẹ̀dí o.
Màgòmágó kankan ò sí ń bẹ̀.
Bí ẹnẹ sí bí nǹkan kan.
Ó ẹ mọ̀kàn bá.
Ẹ̀yin ẹ fi àìsì sínú, ẹ máa lò lọ.
Ẹ lọ mọ́kàn balẹ̀.
Ẹ ní kí madam bá yín ṣe ẹran aláta, ẹ pọ̀n mọ́. Ara ìyànjú náà nìyẹn. Ẹ tẹ́ fi máa lọ máa wo obìnrin olóbìnrin níta, ẹ gbé yẹn síwájú.
Òré o.
Ẹ madam gan da.
Lamba.
Ẹ kú ìyànjú.
Abbas. Òṣùpá.
Ẹ bá ṣe ń ṣètè lọ ni wọ́n ń rẹ́rìn ní kọ́nà àárí yìí.
Ọlọ́dún.
Àmọ́rúkọ wọn, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ wọlé náà ní. Ẹ káàbọ̀, ẹ kú kàlẹ̀. Wọ́n wá gbádùn ètò wa láṣàlẹ̀.
Oróṣù.
Ojú wọn gún rẹ́gẹ́.
Lérè àwẹ̀ mújó girigiri.
Ẹ fẹ́ rí wọn lórí ètò.
Òmùkùn wa bẹ̀rẹ̀.
Ẹ ṣe sùúrù.
Alẹ́ kúrú.
Sidon Papa lélẹ́yìí.
Adé o.
Àwo tuntun náà ni.
Ọlọ́dún. Lamba. Abbas. Òṣùpá dé o.
Kí ni àwọn ojúṣe ọkùnrin nínú ilé?
Lamba.
Ẹ kí ló máa ń fà tí obìnrin fi máa ń take advantage àwa ọkùnrin?
Sáyidì bá ń bọ̀.
Ẹ ó dáa tó tiẹ̀ jẹ́ pé nílé agodo láṣàlẹ̀ alóbìnrin láàrin wa.
Fẹ́ lọ sílé mọ́ o.
Bóyá wọ́n lè bá wa dá sí tò.
Sáyidì máa bọ̀, Sáyidì máa bọ̀, wá jọjọjọ wá faraya o. Sáyidì máa bọ̀, wọ́n wá nífẹ̀ẹ́ lọ sílẹ̀.
Ẹ ń dáná kíchìn lọ́wọ́, ẹ̀yin gan lè máa mójó lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀.
Òṣùpá Sáyidì bá
Ẹ má fẹ̀fọ́ bàbá jóná o.
Faraya o Sáyidì.
Bàbá ò fẹ́ gbọ́ pẹ̀ ń gbé tò.
Lọ sílé mọ́ o Sáyidì bá ń bọ̀.
Sáyidì máa bọ̀, Sáyidì máa bọ̀, wá jọjọjọ wá faraya o. Sáyidì.
Ẹ kàn rọra kẹ́fọ̀n yẹn síwájú yín ni níbi tẹ́ ti ń dín ata ẹ̀fọ́.
Òṣùpá dé o.
Ó dé tán, ṣẹ́ ti rí.
Òré o.
Àlùjọ lélẹ̀ Ìsàdàn Papa.
Abbas. Òṣùpá dé o.
Ó dé tán, ṣẹ́ ti rí.
Òré o. Ọlọ́dún. Lamba.
Tuntun ní.
Abbas. Mo gbé rémi dé.
A fẹ́ gbára wa níyànjú lórí ètò láṣàlẹ̀ yìí.
Mo gbé rémi dé. Oyin mọ́mọ́.
Ẹ àwa lọ́sẹ̀ tó kọjá, ó rí bó ṣe rí o.
Lójoojúmọ́ làwọn kọ̀ wá tí mọ́rin ọ̀tún wá sáyé.
Ọ̀nà pọ̀. Agbétò lọ sọ́nà òkè òkun míì.
Àti mọ́rin ọ̀tún.
Bíi Canada, bíi nkankan, bíi Brazil.
Làwọn ayé ṣe ní Sáyidì yẹn gbórin mi ni wọ́n ṣẹ́ṣó. Làwọn ayé ṣe ní Sáyidì yẹn gbórin mi ni wọ́n ṣẹ́ṣó. Mo gbé mi dé, mo gbé mi dé, mo gbé mi dé bàbá. Mo gbé mi dé, mo gbé mi dé, mo gbé mi dé bàbá.
Ẹ máa jó lọ fúngbà díẹ̀.
Olele, sawalelele, sawamalele, sawalele, sawalelele, sawamalele, sawalele.
Mama mama olele, sawalelele sawamalele, sawalele, sawalelele sawamalele, sawalele.
Ẹ Mrs. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ti join wa.
Ẹyẹ kò lè dẹyẹ, ó pé
Ẹ Fúnkẹ́ Thompson arẹ́yìn náà o.
ẹbí wa.
Mama mama olele,
Ẹ ní bínú wọn ṣe ń kó orí agogo lélẹ̀.
sawalelele sawamalele, sawalele.
Ẹ Mr. Bámidélé mo rẹ́yìn náà, ẹ káàbọ̀.
Kókò ṣe kó àyàgbàyàgbà orin ń bẹ nílẹ̀ wọ́n ń kókò ṣe. Àyàgbàyàgbà orin ń bẹ nílẹ̀ wọ́n ń kókò ṣe.
Ọládépò Àlùkò, ẹ káàbọ̀.
Sawalelele sawamalele, sawalele, sawalelele sawamalele, sawalele.
Ẹ Mrs. Ọpẹ́yẹmí arẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú yànjú.
Fújò lẹ́lẹ́gbẹ́. Sáyidì mọ̀ báwọn kọ́ orin fújò lẹ́lẹ́gbẹ́ o. Torí pé kò
Àwọn tèmi lórí Instagram náà ti yapa, wọ́n ti wọ ọbẹ̀ Samuel.
sórin náà tàbí
Àwọn tèmi ní one corner nìyẹn.
fàṣàpẹ́ láti tó ọgbọ́n la.
Ẹ Official Yusuf, àwọn tèmi nìyẹn, káàbọ̀.
Ọmọ ó gbàgbé.
Boss David mo rẹ́yìn náà, ẹ káàbọ̀.
Orin wa ni òjá mọ́ gbàgbé lé gbogbo ẹni pẹ̀ lájò fi mórí délé. Kò dàbí àwọn orin tó dẹ̀ ṣe pé wọ́n fi kọ́ ṣe àwọn funfun ni. Kò dàbí
Ẹ Mrs Sarah náà ti wọlé.
wọ́n fi kọ́ ṣe àwọn funfun.
Ẹ káàbọ̀ lórí ètò, ẹ kú yànjú.
Àwọn pákó ló pọ̀.
A máa ń fẹlẹ́ ìgbára wa níyànjú kékeré ni, ẹyọ kan àbí méjì, ẹ a máa rọ́gbọ́n kọ́ nínú ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀. Àní wọ́n pákó ló pọ̀.
Mo mẹ́yẹ bọ̀ lápò ni.
Ìdí dáríwó.
Ibi tí mo bá fẹ́ yẹn sí kò lè fò lọ láéláé. AIJ lórúkọ tèmi, ó yé yín lórí ètò, ẹ kú yànjú.
Àgbẹ̀ kan ló kú irúgbìn sílẹ̀ sẹ̀.
Èrè ó pọ̀pọ̀ rẹpẹtẹ.
Lẹ́yìn tó fúrúgbìn sílẹ̀ tán.
Orin lásán.
Lẹ́yìn tó fúrúgbìn sílẹ̀ tán.
Làwa ń kéré oko yẹn.
Ó ń gbà wá nímọ̀ràn.
Ọmọ yóò jò tó ti rọ̀ lẹ́yìn àgbẹ̀.
Báyìí lẹ́yìn tó ti lọ.
Àìmọye òjò tó ti rọ̀.
Àròdá òjò rẹpẹtẹ.
Àìjẹ́ sí kí rọrùn rere.
Àìmọye àròdá òjò rẹpẹtẹ.
Àìjẹ́ sí kí rọrùn rere.
Ó ti ṣoore àìlè gbàgbé láyé bí ó.
Màrú sáti ọ̀run rere.
Ọba dàgbà máa párọ̀ èrò ṣìkẹ́ báyìí dé tó kú. Ọba tó ní gbígbàdúrà kò ní jẹ́ fújì yóò parun. Àmì kò ní jẹ́ fújì
tán láéláé.
Gbogbo fújì mi.
Bó ṣe yé yín lórí ètò, ẹ̀rí pa tó máa ń dára wa lẹ́rìn.
Káwá ẹ̀ máa gbà.
A máa ń para wa lẹ́rìn.
Tábà ń tọ́.
Mr Augustina Adémọ́lá, ẹ káàbọ̀, mo ti rẹ́yìn náà.
Tẹni tó dá sílẹ̀ ṣe.
Gbogbo orí platform wa pátápátá ni wọ́n wà.
Ń bẹ ní ọ̀run.
Ara àwọn olólùfẹ́ wa náà nìyẹn.
Tẹni tó kí lẹ́yìn ṣe. Onítàyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Káfíwọ́n fi tẹni gbé fújì sókè sí i. Wàsíù Àyìndé olúwa wa ò bàbá orin.
Bòṣùpá bá yọ lókèrè àyà pariwo action.
Gẹ̀ǹgẹ̀ Gẹ̀ǹgẹ̀ ó tún ti bẹ̀rẹ̀ o. Ṣó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá wọ́n pariwo bàbá mi ẹ̀.
Ẹ rí i pé bó ṣe rí náà nìyẹn.
Àmì ò kì í ṣe olórí.
Tóòrùn bá ti yọ lókè yìí, tó bá ti ta àwọn èèyàn á sọ pé gẹ̀ẹ́gẹ́.
Ó tún ti bẹ̀rẹ̀ o. Ṣó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá wọ́n pariwo bàbá mi ẹ̀.
Ọkùnrin tó ń forí ṣe, tó ń fi gbogbo ara ṣe fún ìyàwó rẹ̀.
Gẹ́gẹ́ òṣùpá o.
Ẹ kí ló fà á tí ìyàwó fi ń ṣìwà wù fọkọ?
Tún ti bẹ̀rẹ̀ o.
Á fowó oúnjẹ lẹ̀, á fowó ọbẹ̀ lẹ̀, á fi gbogbo nǹkan lẹ̀.
Pariwo bàbá.
Síbẹ̀síbẹ̀ ọkùnrin yẹn náà ò mọ nǹkan kan ṣe. Oríṣiríṣi ọ̀nà là ń gbà láti dalẹ̀ ara wa rú.
Tí máa ń
Èyí tá a dẹ̀ fura sí.
Tó di pé
Ọ̀pọ̀ nǹkan lobìnrin ń ṣe tán máa ń ṣe báwọn ṣe right.
Láì wòwe lórí wọn mọ numbers mi. Iṣẹ́ kọrin ṣá ni wọ́n máa
Ẹ wọ́n wà nílé agodo ń bí wọ́n ń gbọ́ wa, wọn lè takò wá.
Wọ́n máa bèrè fún ni.
Àdìsí mẹ́sà kábàlà
Pariwo balẹ̀ tó di pé àtẹ̀wé àtàgbà gbogbo wọn ti ń gbádùn mi.
Ẹ Fọlákẹ́mi, I see you, welcome to my program. Ẹ kú ìyànjú.
Ṣá ni wọ́n máa kọ́ tẹ̀lé.
Àwọn tèmi nìyẹn, wọ́n ti join mi.
Wọ́n máa bèrè.
Wọ́n ti ya wọlé. Wọ́n ń dúró de ètò yìí ni kí wọ́n tó lọ sùn.
Ṣáà kọ́ ẹ̀ ṣe o.
Ẹ ṣeun ṣeun, mo rí yín o, mo kí gbogbo yín.
Ọ̀bọ onírẹ̀dì.
Àwọn olólùfẹ́ tèmi nìyẹn lórí Instagram.
Sáyidì Ṣọmọrú ẹ̀ náà ń sọ kìkì ọpọlọ. Ọba Fújì ṣáà ní kò lẹ́lẹ́gbẹ́. Ọmọ àṣìyàn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ lè jó tó mi, ẹ lè jó tó mi o.
Tẹ́fẹ́ gbádùn ń bẹ́ ṣáà máa béèrè fún.
Bó ṣe wà nínú ọkùnrin náà ló wà nínú obìnrin o.
Ọ̀bọ onírẹ̀dì fún fẹ́fẹ́ gbórin tó dà sí.
Ẹ rí obìnrin míì bó ṣe ń fi gbogbo ara ṣe fún ọkọ ẹ̀.
Ọpọlọ.
Gbogbo favourite food ẹ̀ ló ti ṣe.
Lẹ́lẹ́gbẹ́.
Ẹ̀fọ́.
Àṣìyàn original.
Ó dín ata.
Gbogbo tẹ́ ṣáà máa béèrè fún.
Ọ̀gbọ̀nà. Lẹ́ẹ̀kan ṣoṣo ló ń ṣe gbogbo oúnjẹ yẹn.
Wọ́n ṣe kú kò lè mọ owó tún jẹ́.
Pepper soup gan ò gbẹ́yìn. Kọ́kọ́ tó tìbí iṣẹ́ dé, ó ti tún ara ṣe.
Ẹ̀ẹ́dì tó máa yẹ.
Gbogbo makeup náà ti kùn.
Pẹ̀lú àwọn tó lé sí i.
Ẹ̀sìn náà, ọkọ rẹ̀ ò fowó ọbẹ̀ lẹ̀ o.
Ọ̀ṣà ni wọ́n
Àmọ́ ó sì ń ṣojúṣe tiẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ó ń ṣe dáadáa.
fẹ́ ṣáà máa béèrè fún.
Ṣùgbọ́n ọkọ yẹn, obìnrin yẹn ṣe ń ṣe tó ló ń fi ló múlé ayé sùn.
Òjò káwọn kan lè mọ ó tún jẹ́ kó tó máa ṣù. Ṣé wọ́n ní fàájì tó máa yé jẹ́ lèmi wà fún?
Ẹ jẹ́ ká value àyà wa.
Tẹ́tí sí tó lówó tó lọ́rọ̀ ṣáni.
Aya ẹ̀yin náà value ọkọ yín.
Kúńtẹ́ fẹ́ gbádùn ń bẹ́ ṣáà máa bẹ̀.
Ìkan tẹ bá ń ṣe tó ń fa ìfàsẹ́yìn nínú ìdílé yín, ẹ jáwọ́ ń bẹ̀.
Kò ṣe má ní nínú ilé
Má lórí wa. Kò ṣe má kọ́
Daddy, ẹ gbélé, ẹ dúró ti family yín.
sọ̀rọ̀ lọ́kọ́.
Ẹ bá kúrò níbi iṣẹ́, ẹ lọ lé.
Ayé
Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń bẹ̀ ń ṣẹ́.
ṣáńdè ló yẹ
Ẹ ìyàwó yín gangan náà fine.
Òṣùpá kò ṣe má mà ní o. Kò ṣe má ní nínú ilé
Má lórí wa. Kò ṣe má sí sí.
Kílẹ̀ tó wà ń wá káàkiri? Àwọn ọkùnrin míì ìdí wọn ò mọ́lé.
Ajẹ́rìí sọ̀rọ̀ lọ́kọ́.
Àwọn á lọ dáràn wá láti ta.
Nípa nínú ayé.
Wọn á kó ìyàwó yẹn sí lóló.
Ìdáǹdè ló yẹ ó gbàgbé ṣe.
Kílẹ̀ ń wá kiri?
Tọ́ bá sọ pé bá.
Ẹ̀yin lẹ sọ pé ó wù yín tẹ́ kòròkà bọ̀ lọ́wọ́.
Wọ́n ní
Ẹ ó yẹ kẹ́ máa múnú ẹ̀ dùn ni.
lọ́mọ gbà. Kó ṣe kò ṣe ṣebí lé lọ́mọ gbé. Bọ́ba fẹ́ lọ sóde ṣe bọ́kọ̀ lọ́mọ kù. Àtọ́pà tí lé ṣe bọ́wọ́ wa lọ́mọ náà. Sọ fẹ́ lọ́mọ kówó ní nǹkan ní bàbá.
Tó bá jẹ́ lọ́kọ̀ lóbìnrin.
Bíbí tí ṣe ń lọ làwa gan ń gbé body lórí àga.
Wọ́n ní láti
Orí àga rolling chair làwa ń bí. Ó lè kọjú sẹ́yìn.
lọ́mọ gbé. Bọ́ba
Ẹ̀yin wa lẹ máa máa wò lójú kámẹ́rà nígbà tága bá yí.
Àtọ́pà tí
Rolling chair ní bí àga bá bà.
sọ fẹ́ lọ́mọ kó
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ẹ kú ìyànjú látàárọ̀.
Ọmọlẹ́kan ló máa ń sọ
Obìnrin ò mọ̀ jowó lọ. Tó bá kọnu fífẹ́ sí wọn owó máa ní. Àní tó lówó kọ̀ọ̀kan ewúrẹ́ dẹ̀fẹ̀. Àgọ́ lówó
Àwa mẹ́ta la wà ní agodo ń bí.
Àìlówó àkùkọ ó dẹ̀.
Ọkùnrin méjì, obìnrin kan.
Ọmọ kan tó fari fajá ló máa ń sọ
Ẹ lè róbìnrin bẹ̀.
Obìnrin ò mọ̀ jowó.
Behind the studio nìyẹn.
Bá kọnu fífẹ́ sí wọn owó máa ní. Àní tó lówó kọ̀ọ̀kan ewúrẹ́ dẹ̀fẹ̀. Àgọ́ lówó kọ̀ọ̀kan.
Kí ni nọ́mbà wọn àfún yín?
Owó àkùkọ ó dẹ̀ ṣọ̀kọ̀ àgbébọn lọ.
Kí lẹ fẹ́ fi ṣe?
Wá ní irú yín lẹ máa ń sọ.
Ẹ jó.
Sọ̀dọ̀ mi.
Ẹ gbọ́ ìmọ̀ràn tá a fẹ́ fún yín.
Fọwọ́ kan ìwà Fún.
Ẹ jẹ́ ká mú un lò.
Fọkànbalẹ̀ kò kàn kí kọ́ńtì mi. Ọmọ wa wá dá ẹ lóhùn tó bá fẹ́ kó mọ̀ kóhun gan. A lò ṣe jẹ́ ká kọ́ ríra lọ́wọ́ sàn. Ní Shoprite jájọ́ pàdé ara wa. Níbi tó ń taṣọ tó ń ta bàtà obìnrin. Lẹ́gbẹ̀ẹ́ bí tó ti ń ta pizza yẹn. Mi ò ní raná tí màá ṣe window shopping ni.
Tó bá ń ṣiṣẹ́ déédéé.
Àyè tó wà tó fẹ́ fi ṣàròyé dà. Ṣé wọ́n tó jẹ́ kójoojúmọ́ ló máa ń ṣe nǹkan? Bí nǹkan ò lé torí pé ò lé nǹkan.
Oh, Samuel, sorry.
Ní wá tó ti fẹ́ máa
She said she don't understand my language.
gbéyàn láyé bí kò tó lè jẹun.
Ọjọ́ tẹ pé Ń ṣiṣẹ́ dédé.
It look like she's be Yibo.
Àyè tó wà tó fẹ́ fi ṣàròyé dá.
Ara ṣé Ọlọ́run náà nìyẹn.
Lójoojúmọ́ ló máa ń ṣe nǹkan.
Ó ti dèdè rú lọ́jọ́ kìíní àná.
Lé nǹkan
Ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́.
tó ti fẹ́ máa bá ojú èèyàn jẹun.
Àwọn kan ń sọ Ìgbìrà. Àwọn kan ń sọ Haúsá. Ẹ ilẹ̀ Yorùbá lèmi gbà wá.
Ọlọ́mọ alájà yẹn.
Wọ́n láwọn understand èdè tí mò ń sọ, àwọn tó jẹ́ Yíbò nìyẹn o.
Tíjọba
Kò sí tá a fẹ́ ṣe sí yẹn, ẹ̀ ní bínú.
kápádé.
Ọlọ́run ti dèdè rú.
Ọdún yóò yẹ.
Ó lágbára ju gbogbo wa lọ.
Kòró ló fa sọ̀rọ̀.
Sorry about that.
Kòrónà ló fa ká fọwọ́ ká má tó fọwọ́. Bàbá lókè bá wa ṣẹ́gun.
Ẹ bàmí lágùn, welcome to the program.
Láyé ló ń sọ pé ní.
Ẹ ó pọ̀ pọ̀ pọ̀.
Ní Sátidé tíjọba ò bá yẹ.
Àwọn tèmi nìyẹn, one to one.
Kápádé Gálílì. Ọdún yóò yẹ, ọdọọdún la máa ń sọ yẹn. Kòró ló fa ká bomú ká tó sọ̀rọ̀. Kòrónà ló fa ká fọwọ́ ká má tó fọwọ́.
Àwọn míì níṣẹ́ gidi lọ́wọ́, ọkọ níṣẹ́ gidi lọ́wọ́, ìyàwó níṣẹ́ gidi lọ́wọ́.
Bóyá lọ́dún tá wà.
Wọ́n ń gbowó oṣù dáadáa.
Má jẹun wà ní ojú kan.
Ṣùgbọ́n wọn ò tí ì ṣe nǹkan kan, nǹkan rere wọn ò tí ì ṣe.
Bọ́lá mi.
Ẹ kí ló fà á? Oríṣiríṣi nǹkan ló máa ń fa ìdènà àti ìdíwọ́.
Báwa lè ṣe yí o.
Bóyá ìwà tọkọ ń wù.
N ó ròyìn fún gbogbo ayé. N ó ròyìn gbogbo ayé.
Ẹ wọ́n ń lọ.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Jerímó.
Ó yẹ kí wọ́n dúró kétò ìparí ni.
Sí mú májẹ̀mú ṣe.
Wọ́n ń sá lọ tó rà tí ń gbé wọn sórí àtẹ́gùn.
Ẹ bá mi.
Ojú àtúrà rí o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ìyànjú.
Tó ṣèlérí tó sì mú máa jẹ́.
Ẹ wọ́n kàn ní káwọn ṣe é lò sí wa ni. I appreciate yín o.
Ẹ bá mi yọ̀, ẹ̀yin bàbá lógo.
Ara àwọn èèyàn wa náà ní ẹ lè mọ̀ wọn. Ètò yìí máa máa lọ dáadáa every Thursday, ẹ má worry. A máa ṣe oríṣiríṣi give away. Ẹ tó bá ti di ọjọ́ Sátidé, ẹ pàdé mi live and direct lórí Instagram, mo máa tó post ẹ̀ láìpẹ́.
Sọ̀rọ̀ yìí tí.
A fẹ́ gbé ara àwọn òṣèré, àwọn àgbà òṣèré.
Sọ̀rọ̀ yìí tí. Sandra ní.
Ẹ nídìí kẹ́ dàgbà kẹ́ tó di àgbà òṣèré.
Talẹ́ ni mo wé wọ̀ padà.
Àṣírí ìdánwò nìyẹn, mi ní sọ́tàn.
Àláwí.
Ẹ mo fẹ́ gbé àwọn kan wá sórí ètò, ẹ kú yànjú.
Bàbá
Ẹ tó bá ti di ọjọ́ Sátidé ni màá bẹ̀rẹ̀ o.
Senatorial district lọ́gùn.
Ẹ má gbàgbé pọ́jọ́ Thursday lélẹ̀, every Thursday.
Solomoni tó kù.
Mo fẹ́ gbé òṣèré, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ẹni tẹ́ ẹ like. Mo fẹ́ gbé wọn wá sórí ètò.
Yìí tí.
Ẹ lórí live Instagram.
Sára.
Ẹ ní aago 4 gẹ́rẹ́gẹ́ lọ́dọ̀ wa ń bí. Aago 9 alẹ́ lọ́dọ̀ yín bẹ̀ yẹn.
Ìdùnnú lórí wa tó fi ń pa.
One of our popular actor is coming to my Instagram live on Saturday.
Wọ́n ti wá òbí mọ́ bá. Ìbàdàn mọ́gà. Afia properties.
We're going to do some giveaway.
Ìyá ajá.
Invite your friends.
Lucas.
Let them come and watch the show.
Ascot. Èèyàn ká.
Ẹ bó ṣe máa máa wá nìyẹn, máa ṣe máa gbé wọn wá sórí ètò mi nìyẹn.
Ìdí ọ̀gá wa mọ́gbọ́n làwọn gásítà.
Ẹ lọ́jọ́ Sátidé.
Òdìtọ́ tó pọ̀ nílẹ̀ bí omi. Ọmọ Sálímọ́nà kò ní ládì tí bàbá wa. Bàbá Mùsùlùmí Àjàní ní wọ́ọ̀rì ọmọ ká. Dérò jáde yóò fàtà ìyẹlẹ́kọ̀ọ́. Fátọ̀ bàbá Sùlẹ̀yà.
Mrs Fúnkẹ́ Adéoyè Arẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú yànjú.
Tọkọ̀ bá wùwá tí.
Ẹ èmi ọmọ yín náà ní AIJ.
Orin wa la máa fi pẹ̀tù sínú.
Òṣùpá orin wa lẹ́nu mi tí máa kọ fúnrú yín. Ìlú wa lẹ́yìn mi tí máa lù fúnrú yín.
Orin wa lẹ́nu mi tí máa kọ fúnrú yín. Ìlú wa lẹ́yìn mi tí máa lù fúnrú yín.
Orin wa lẹ́nu.
Ẹ Dámilọ́lá, welcome to the program. I see you. Those are my people.
Aláṣàbídì nílà.
They always follow me anywhere. If I post,
Ìyàgbọ́ ọlá ẹbí mo.
the first 20.
Abraham.
Those are my people.
Ọkọ̀ Dọ́kasì tó ta mọ́tò ní.
I'm going to post something about Saturday.
Tọ́jú ẹ̀sọ́ jẹ́.
I'm bringing one of the Nigerian Yoruba actor.
Ẹ̀sà. Ọmọ ojú gbèdé.
I don't want to mention the name now. I will soon post it on my page.
Orin wa lẹ́nu mi.
I think I'm going to do some giveaway.
Ìlú wa lẹ́yìn mi tí máa lù fúnrú yín.
We will have opportunity to ask Our visitor some question.
Ẹbí mi ṣeré sáńgá. Akéwéjẹ.
Ẹ daddy, kí lẹ̀ ń ṣe tó fi ń fa ìdílé yín sẹ́yìn?
Ṣọlá mi wá ẹ̀ ń tọ́ mi.
Ẹ jẹ́ ká sùn ká ronú pìwàdà.
Èèyàn Rashidi.
Pé kí ni nǹkan tí à ń dáwọ́ lé tí ò jẹ́ kí nǹkan máa lọ déédéé fún wa?
Ìràtú. Ní àyínú sẹ́.
Ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀. Ẹ mọ́ mi, kí lẹ̀ ń ṣe
Aṣojú wa yìí di ọmọ gáfólì.
tí ò jẹ́ kọjá yín máa tà?
Ènìyàn tó ń bá ti ń jẹ́
Anybody ò ṣe yín, ṣùgbọ́n ìwà ọwọ́ yín, àwọn ìhùwàṣe wa ló ń fa ìfàsẹ́yìn.
tí máa kọ fún òru yín.
Orin wa lẹ́nu mi ti máa
Ẹ jẹ́ ká sùn ká yẹra wa wò.
wà lẹ́yìn mi ti máa lò fún.
Let's call ourselves and check ourselves.
Gbogbo ẹ̀yin tá ń gbórin èmi Ṣàìdán bí àtàwọn tó ń fẹ́ tèmi Saheed Òṣùpá. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé.
Give, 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 give away on Saturday.
Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá.
I will let you guys know how it's gonna be.
Apọ́n gbogbo wa lé.
Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé. Ṣé bórin náà ṣáni?
I just love this program, honestly.
Ọba bí òṣòrin
You don't love this program pass me.
Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́
Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé bá wa lórí ètò, ẹ káàbọ̀.
mi Saheed Òṣùpá.
Ẹ kú àtàárọ̀.
Tó láyé apọ́n.
Ọlọ́run ọba mi òkè àdéyànjú gbogbo wa ládé o.
Apọ́n gbogbo wa lé. Ọlọ́ọ̀bà tó láyé.
A lot of people have been calling me.
Babájídé ẹ̀ láyé.
When are you doing your program? We miss you, boss. I miss you too.
Èèyàn bàró mi rẹ́mi fàtáyà rẹ̀.
That's how it's supposed to be.
Ajẹ́rò owó nírin.
Let's share love. Let's show love to ourselves.
Mẹ́ta kọ́rẹ́ Mẹ́ka.
Let's join hands together.
Èèyàn ṣoko báwò. Rashidi àwọn olùkú bá ń sìn ọ̀rẹ́ Òṣùpá. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi èmi Ṣàdọ̀bí. Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá. Ọlọ́run bá tó láyé apọ́n gbogbo wa lé.
Àwọn obìnrin míì wà
Aláàmì èèyàn kọ̀ọ̀gùn ni ẹ.
torí pé ọkọ ẹ̀ múnú bí, ó bínú jáde lọ síta.
Èèyàn balẹ̀ jẹ́. Ní ìdídẹ́ dodo ṣe.
Because your husband make you angry.
Èèyàn kọ́ Ọmọládé.
The next thing for you to do
Lè mọ́nà àwo wa ti pẹ́.
is to just move out of the house that very day.
Saheed agent èèyàn kú wàrà sí ìjọba ti pẹ́.
Then what happened to you next?
Gbogbo music làwa dìbò fún.
Another man take advantage of you.
Fún gbogbo wa lé.
Then later on, you regret what you did.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá.
But mind you, your husband did not cheat on you.
Apọ́n gbogbo wa lé.
Ọlọ́ọ̀bà
You just over pissed off.
lé olúfimọ́ ni mo kí.
You over irritated.
Yomi ọmọ dídé lọ olúfimọ́ Dublin.
Now you regret what you did.
London pátá ni mo kí.
Consciousness.
Ìlú London èèyàn Ṣàìdùn bí. Sheriff bàbá Amira ọmọ ogun ọlá.
Orí ètò ẹkú ìyànjú la wà. Tá a bá ṣe tán, àwọn èèyàn ń pè wá.
Ènìyàn kẹrin tún jí.
A wà nínú studio, à ń ṣètò lọ́wọ́.
Èèyàn kà
Tá a bá ṣe tán, à á kàn sí gbogbo àwọn tó ń pè wá bá ti ń ṣètò lọ.
Atlanta èèyàn máa rí.
A gbàgbé ẹnìkọ̀ọ̀kan o.
Àròdíyà ọkọ̀ Rúkáyà. Wálé ní Sapolo èèyàn ti dé.
Ẹkú ìyànjú.
Nìkẹ́ olóúnjẹ
Kí lẹ fi ń gbara yín níyànjú?
Àwọn ti fàyà náà.
Ètò yìí wà fún ẹ bá lọ bí iṣẹ́ látàárọ̀ tẹ́ dé.
Ìdá Ti lárí bí. Victoria àwọn
Ẹ rọra wá nǹkan tútù kẹ́ rọra máa lò ó.
lọ́la.
Ẹ ti pe aya yín sílẹ̀.
Èèyàn ayé mi rọ̀.
Ẹ my dear, please can you make me some pepper soup?
Dáadáa fi. Èèyàn ayé lè jẹ́ nọ́ọ̀tì.
Ẹ ń gbára yín níyànjú náà nìyẹn.
Èèyàn tọ̀jì lá.
A dẹ̀ bẹ̀rẹ̀ ètò, ẹ máa máa lísìn sétò wa lọ.
Ẹṣin bẹ̀rẹ̀ máa gbọ́ mi. Òṣùpá o. Ọlọ́ọ̀bá tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi èmi Ṣàdọ̀bí. Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá. Ọlọ́run bá tó láyé apọ́n gbogbo wa lé.
Ta ló sọ pẹ̀lẹ́ mi ṣáńkó?
Ẹ̀pàgà ò màlẹ́lẹ́ mi.
Olòṣìwò ló sọ pẹ̀lẹ́ mi kó eight?
Ẹ má dẹ́ bá bèbí mi jẹ́.
Ẹ̀yin wèrè, ẹ má dẹ́ máa fẹ̀lẹ̀ ta yín.
Ẹ má dẹ́ bá bèbí mi jẹ́.
Ta ló sọ pẹ̀lẹ́ mi sí rí?
Ẹ̀pàgà ò màlẹ́lẹ́ mi.
Ta ló sọ pẹ̀lẹ́ mi ṣáńkó?
Ẹ̀pàgà ò màlẹ́lẹ́ mi.
Bèbí mi no rival, no.
Fumble, no mess up, ìwọ nìkan ni ṣùgà ṣùgà o, ó ti wá pàjù, makú ní sórí yẹ, ìwọ nìkan ni màá fẹ́. No rival, no mess up, no fumble.
Ẹ Boss David, welcome.
No back up, Ìwọ nìkan ni o, no cheating.
Àwọn àgbà nìkan ló rìn ín lè yé.
Be careful, come be careful.
Egungun, be careful.
Come be careful.
Ẹ just be careful, man.
Ìwọ ni mo máa bá lọ.
Egungun, be careful, na express you dey go. Egungun, be careful, na express you.
Egungun, be careful.
Egungun, be careful, na express you dey go. Motor go jam you.
Ah!
E don happen, I don tell am, e don happen, I don tell motor don jam am, I don tell am, e don happen, I don tell am, e don happen, I don tell am, e don happen, I don tell am.
I say Egungun, be careful, na express you dey go. Egungun, be careful.
Orí ìfẹ́ tàn mí sí Malian. Ọwọ́ ọjọ́ yẹn, ọwọ́ ọjọ́ àwọn Malian nìyẹn.
Ah, e don happen, I don tell am.
E don happen, I don tell am, motor don jam am, I don tell am, e don happen, I don tell am, e don happen, I don tell am.
Orí ètò la wà.
Ta ló sọ pẹ̀lẹ́ mi ṣáńkó? Ẹ̀pàgà òmàlẹ́lẹ́ mi. Olòṣìwò ló sọ pẹ̀lẹ́ mi kó AIDS. Ẹ má dẹ́ bà bèbí mi jẹ́. Ẹ̀yin wèrè, ẹ má dẹ́ má fẹ̀lẹ̀ sáyín.
Tèmítọ́pẹ́, welcome to my show. Ẹ kú ìyànjú.
Ah, ẹ má dẹ́ má fẹ̀lẹ̀ sáyín. Ẹ má dẹ́ bà bèbí mi jẹ́. Àní ta ló sọ pẹ̀lẹ́ mi ṣáńkó?
Ọláolúwa, welcome.
Ẹ̀pàgà òmàlẹ́lẹ́ mi.
Gẹ́lẹ́bọ́dé mọ̀rùnbọ̀lá òṣùpàdé alóyin lòun. Òṣùpàdé alóyin lòun. Ìgbà tó dé là ń lò yìí o, màgòmágó kankan ò sí ń bẹ̀. Màgòmágó kankan ò sí ń bẹ̀. Ẹni dúró ẹni retí ẹni jòkó ẹ mọ̀kàn balẹ̀.
Ẹ kú iṣẹ́ látàárọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, ẹ káàbọ̀. Pretty Shola, I see you. Welcome to my show. Ẹ kú ìyànjú. Bàbá àrà lélẹ́yìí.
Òṣogbo rẹ̀ tán ayé náà bínú. Bàbá ayé
Òbí òbí lọ̀rọ̀ yìí bá wí báyìí. Òbí. We are on the program right now. Once we finish, we're going to call all of you back. Those of our fans, they've been calling on the phone. Wọ́n ń wò wá.
Ìkòkò ń ṣe ṣú ẹnìkan gbọ́ o. Ọ̀dọ̀ wa gúnyán òkìkí ń kàn o. Bàbá máa ṣe gbà wọ́n láàyè. Iṣẹ́ rẹ̀ mọ́mọ́ ti bàjẹ́.
Àwọn òbí mi máa ń wọ́ndà pé kí ló dé tí ọmọ wọn ṣe yà báyìí. Ọmọ ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Èyí tó jóbìnrin ìrìnkúrìn ló ń rìn. Òbí dẹ̀ ti gbàgbé pé ìwà tóbi bá ń wù náà lọ́mọ máa wù. Àwọn ọmọ wa dẹ̀ ń sojú, wọ́n dẹ̀ ń sojú ṣe wa níta ni o. They are our ambassador outside there. Our kids, our children. They are ambassador. They are representing the family. Once they are not with us, they are outside there. They are representing us. So ìwàkúwà tí wọ́n bá máa wù, ó fi ń júwe ilé tí wọ́n ti jáde wá ni. Tí àwọn èèyàn bá ń pè yín, ẹ dádì lágbájá, mọ́mì lágbájá.
Àwọn máa rí lágbájá níbi báyìí báyìí. Àwọn tiẹ̀ kí kò tiẹ̀ dá wọn lóhùn.
Bàbá mi ò gbọ́dọ̀ padà lẹ́yìn ẹni ní o.
Ó ti ń júwe inú ilé tọmọ yẹn ti jáde wá.
Àyànpín lọ́rùn.
Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa dáadáa. Òbí tó bá ń hùwà ìbàjẹ́, ẹ jẹ́ ká pàtàn mọ́ torí àwọn ọmọ wa ni o. Àwọn nǹkan kan wà tí ò yẹ ká máa ṣe lójú àwọn ọmọ.
Ni mò ń lò.
Because wọ́n ń lọ síta ń bẹ̀ yẹn. Ìwà yẹn ni wọ́n máa lọ máa wù.
Wọ́n fẹ́ dá
Ó dẹ̀ ń júwe irú àwọn ìwà tí òbí náà ń wù.
Wọ́n fẹ́ dá oyin sọ lọ́rùn tọ́rọ́ mi níṣẹ́ o.
Mr. Samuel Ho, welcome to the program. Ẹ kú ìyànjú.
Ẹlẹ́dá mi gbé mi níjà.
Hey, my brother gangan, all the way from New York City.
Iṣẹ́.
Hey, my brother, one family.
Gbé mi níjà. Kó rẹ̀ kò rárí ayé.
Àwọn ti Kọ̀ṣíàn.
Àròjà o.
Mr. Joshua nìyẹn. We always talk on the phone, on video, on audio. We give each other advice, good advice, benefit advice. Always on my program. Welcome. How is family? Orí ètò ẹ kú ìyànjú. Ó pẹ́ kẹ́ ẹ tó wọlé àti bẹ́tò jìnnà díẹ̀. Ṣùgbọ́n ráńpẹ́ náà tó kù ẹ sì máa gbádùn mi dáadáa. Ẹ iṣẹ́ ń kọ́ o. Ẹ handsome boy náà nǹkan ń bẹ̀ yẹn. Gbogbo àwọn ará New York náà ń kọ́. Ẹ máa bá mi kí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tí mò ń sọ ó yé yín.
Olúwa, ta ni ó dàbí ìwọ?
So ìwà tí ọmọ bá ń wù níta, ó ń júwe irú ìwà tí òbí gangan wù nínú ilé.
Tí ń gba tálá.
Àpẹẹrẹ ìwà táwọn òbí ń wù nínú ilé náà nìyẹn.
Fi ṣe ìkógun. Àwọn ẹlẹ́rìí ẹ̀kẹ́
Àwọn òbí mi wà, wọ́n ṣe bí nǹkan táwọn ń ṣe yẹn inú ilé nìkan ló mọ̀.
Wọn ò tó.
Ẹ má gbàgbé pé ẹ lọ́mọ o. Ọmọ máa ṣe àpèjúwe irú ẹni tẹ́yìn jẹ́ níta fún àwọn èèyàn.
Ṣàánú mi. Àròjà o.
Ọmọ mi, àwọn èèyàn ti mọ̀ síwá rẹ̀.
Olùṣègùn. Pé mi ní.
Wọ́n á ní ẹ má bọ̀mọ̀ yẹn sọ̀rọ̀, ó bàjẹ́. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ó ti ń júwe yín dádì àti mọ́mí ẹ torí pé ẹ ní time fáwọn ọmọ.
Olùṣègùn.
I understand you have to take care of some bills, but to take care of the children in the house, the kids, is very, very important.
Ọlọ́run.
We have to create time for our children in order to behave well. Ẹ jẹ́ ká kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n. Ẹ béèyàn ṣe máa ń kí àgbàlagbà lélẹ́yìí.
Ó ṣe bí.
Ọmọ mi ò mọ̀yàn kí á ní hi.
Sáǹbì.
Ọmọ abáyín sọ̀rọ̀ bí wàá kún bọ́ rẹ̀ sọ̀rọ̀. Á ní hi.
Mi.
Kò ní ẹ̀ ní kúnlẹ̀. Ó ti gbàgbé èdè ẹ̀.
Bá mi sílẹ̀.
Ó ti gbàgbé culture ẹ̀.
Bàbá.
Torí pé àwọn òbí ẹ̀ wọn fọ̀nà hàn.
Ayọ̀ náà.
Wọn ní time for. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti yàyàkuyà nígboro ayé ẹ nítorí àwọn nǹkan báyìí náà ni.
Ilẹ̀kùn.
Òbí ló máa ń tọ́mọ o.
Ó alágbára.
Ṣùgbọ́n pé káwákàtí tí òbí ò bá ti ráàyè fọmọ ẹ, daddy ti lọ hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, wọ́n ti mọtí lọ.
Lọ o.
Ẹ mummy náà ti lọ ilé olókùú, ilé ẹlẹ́bà, party ní ṣáá. Irú àwọn àwà yẹn náà lọ́mọ máa máa wù tọ́mọ bá ti ń dàgbà. Àwòkọ́ṣe yín ló máa jẹ jáde nínú ayé ọmọ. Bọ́yọ́kùnrin ni àbóbìnrin.
Ṣàánú mi.
Ẹ ráàyè fún wọn.
Ọlọ́run wa.
Ẹ nìkan lọ gbéwèé wọn wá. Ẹ ṣí báíbù pẹ̀lú wọn kẹ́kọ̀ọ́ wọn ní ọ̀nà Ọlọ́run. Ìkan tọ́mọ máa yà náà ló ti ń ṣe fún yín. Ẹ má jẹ́ ká sọ ọmọ wa nù. Ẹ má jẹ́ kí wọ́n bá wa tọ́ ọmọ wa wá láti ta.
Ọlọ́run wa. Ọlọ́run wa.
Ẹ jẹ́ ká jó díẹ̀ ká tó lọ lórí ètò láṣàlẹ̀ yìí. Ẹ bàbá àrà lélẹ́yìí.
Ọlọ́run aláàánú mi. Bàbá tí ń ṣàánú mi nígbà gbogbo. Àánú ra lèmi ń jẹ.
Ọlọ́run aláàánú aṣíjú àánú ẹ̀ wò wá.
Ẹ máa lọ gbé mi rọ́.
Níwọ̀nba tó kù tí ọdún ya 2020 fi máa tán.
Ẹ máa lọ gbé mi lẹ́kẹ̀ òlọ́.
Má gbàgbé pé àwọn kan láti jọ bẹ̀rẹ̀ o. A dẹ̀ rí àwọn kan mọ́.
Ṣàánú mi.
It's not by your power.
Ọlọ́run aláàánú.
Ọlọ́run nìkan ló tó ṣe bẹ́ẹ̀ o.
Ọlọ́run mi, Elohim, Ọlọ́run mi, Ọlọ́run mi, máa gbàgbé o, ọ̀rọ̀ tá a jùmọ̀ sọ.
Elohim, Ọlọ́run mi, máa gbàgbé o, Àjùmọ̀ sọ.
Elohim, Ọlọ́run mi o, máa gbàgbé o. Elohim, Ọlọ́run mi, Ọlọ́run mi, Elohim, Ọlọ́run mi.
Mr. Ọládépò Àlùkù wọ́n ní a kò ṣe ọpọlọ, ẹ ṣeun gan sa o.
Máa
Ọlọ́run mi, máa gbàgbé ọ̀rọ̀ tá a jùmọ̀ sọ. Ẹlẹ́dàá mi gbà mí ò mọ́ kọ́lẹ̀kùn o.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe jollof rice yẹn, máa mújó lọ náà lẹ́gbẹ̀ẹ́ kan.
Gbà mí ò mọ́ ń bẹ̀bẹ̀ o. Ẹlẹ́dàá mi gbọ́rọ̀ mi rò.
Ẹlẹ́dàá mi gbé mi níjà.
Ẹ daddy bínú jáde kúrò nínú ilé látàárọ̀. Ẹ̀yin ẹ ṣe favourite food daddy, ẹ surprise wọn.
Gbé mi níjà.
Ẹ jẹ́ kí ẹ̀fọ́ yẹn kó ní edé kó pọ̀, ẹ fi ṣàkì sínú ẹ̀.
Àròjà.
Ẹ̀rún ẹja.
Olùṣà.
Àwọn ẹja aláràn yẹn, ẹ̀rún sínú ẹ̀ ni o. Ẹ jẹ́ kí irú ibẹ̀ pọ̀. African store wà ń bẹ̀.
Ìjà ọ̀tá.
African store pọ̀ dáadáa. Ẹ jẹ́ kí irú pọ̀ bí ẹ̀fọ́ yẹn. Ẹ má ro àmàlà rárá. Ẹ ó ti common sí daddy. Ẹ má ro ẹ̀bà. Ẹ má ṣe rice. Ẹ ro sẹ̀mó.
Àròjà.
Ẹ pé sẹ̀mó dà pẹ̀lẹ́ fọ́.
Wá pè mí.
Daddy máa tẹ̀rín tẹ̀rín ni daddy fi máa pàdé yín. Ẹ máa ìdíyà kí ló ń rùn báyìí? Ó yẹ kí daddy Frank wọlé ni. Bọ̀ torí òórùn tẹ fi pé daddy wọlé yẹn, ó dẹ̀ ti pẹ́ tẹ ti ṣẹ̀fọ́ yẹn tán o. But the moment tí daddy wọlé, ìjà tán.
Tí ń gba
Because ẹ ti dẹ́rìn pa daddy.
Lọ o. Àní tálákà táláìní lọ́wọ́ ẹni tí ń fi ṣe ìkógun. Àwọn ẹlẹ́rìí ẹ̀kẹ́ dìde sí mi.
Ẹ sì wà on courtship.
Tọ́jú wọn ò tó.
Àwa ọ̀dọ́ nìyẹn o. Àwọn oríṣiríṣi nǹkan lọkùnrin máa ń wò.
Ìjà mi ṣàánú.
Láti ah, sọmọbìnrin dáa fún mi.
Olùṣègùn.
O ò nídìí àti rẹwà lójú.
Níjà o ọ̀tá.
Ìwọ ṣáà ti ní nice body. Bọ̀ tó o bá ti mọ oúnjẹ ṣe, o ti na ọkùnrin pa. Nǹkan àkọ́kọ́ tó ṣe pàtàkì nìyẹn. Make sure you know how to cook. O ti win heart ọmọ ọkùnrin yẹn.
Ìráyé.
Kò sẹ́ni tó máa gba ọkùnrin yẹn mọ́ ẹ lọ́wọ́. Ọkùnrin yẹn gan ò lè change mind. A lot of obìnrin níta ń sìn ó ti break heart mi. You don't know how to cook. You can't even boil rice.
Ọ̀tá.
So what are you saying?
Ọ̀nà ó ṣe bí ọ̀nà mi ti dí.
You just need to shut up.
Tá ń bínú orí mi. Ó ń bínú ìpín mi. Olúwa o.
You need to be able to cook in order to hold your man.
Ṣílẹ̀kùn ògo. Bàbá ṣílẹ̀kùn ayọ̀ náà o.
Pretty more, welcome to my show.
Oore rẹ̀.
Mr. Ikem, welcome.
Ayọ̀ náà o alágbára.
Ẹ tó bá dẹ̀ tún di lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa pàdé lórí ètò yìí bákan náà. Mr. Paul Adesina, bẹ́ẹ̀ ṣe ń wọlé láàrí yín.
O bàbá. Mo
Ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu ọ̀nà fún ni ò jẹ́ o.
Bàbá ṣílẹ̀kùn fún mi o.
Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí yẹn rárá.
Ah.
Mr. Vic, welcome to the show.
Ọlọ́run aláàánú ṣàánú mi o.
Yàrá ṣàánú mi.
Ṣàánú mi.
Ọlọ́run.
Ọlọ́run á ṣíjú àánú ẹ̀ wò wá ní nǹkan tó kù tí ọ̀sẹ̀ yìí àfi parí.
Ṣàánú mi.
Tó bá nígbàgbọ́, sàmí kó kámi àdúrà jẹ o. Ò máńgẹ́lì tó ń kọjá bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn o. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò láti ṣe iṣẹ́ ìyanu láyé yẹn.
Ọlọ́run aláàánú mi.
Lóòótọ́ a wà lórí ètò.
Bàbá tí ń ṣàánú mi nígbà.
Ẹ ǹjẹ́ tó bá tún rí bákan náà, èmi àti yín tòótọ́ la tún máa pàdé kọ́lọ́ ń dẹ́mi wá sí o. Àìsàn coronavirus ò ní jẹ́ tèmi àtẹ̀yìn.
Tó bá dẹ̀ ti di ọ̀sẹ̀ tó ń bọ̀ láago 4 gẹ́gẹ́, ẹ pàdé mi.
Máa gbé mi lè Yára.
Don't forget, this Saturday, I'm bringing one of our Nigerian Yoruba actor to my Instagram live. We're going to do some giveaway. Join me live 4 p.m. here, 9 p.m. in Nigeria. I love you guys all.
Ọlọ́run, Ọlọ́run.
Ayọ̀bámi Òkèdòkun, welcome to the show. Ẹ kú ìyànjú.
Ọlọ́run.
Ẹ tó bá dẹ̀ tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, àtún máa ríra. Ó dàbọ̀.
Ọlọ́run, Ọlọ́run. Èlò.